Kò ṣeé mání ni àwa obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwa obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá. Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
gẹ́gẹ́ bí ìyàwó.
Akónílé, akí àlejò, akí ọmọdé, bẹ́ẹ̀ ni akí àgbàlagbà, akí gbogbo ẹni tó ń wò wá lórí ètò yìí lónìí ní ìkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Gbogbo ojú tẹ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ fi ń gbọ́ wá kò ní ṣe kíni, kò ní di. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò Obìnrin ni Mí lórí ìkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Orúkọ tèmi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé olóyìnbó òun náà ló bá dé. Èmi Ìyálóde of London, Ìyálóde Chelsea, ẹni tó lúwa wò ṣùṣù tó bùkún fún, ọmọ yín, ọ̀rẹ́ yín, Rachel Aya Abíóyè. Èmi náà ni mò ń kí yín káàbọ̀ sí orí ètò tòní. Lórí ètò yẹn, mọ̀ pé kì í ṣe kí ni kì í dágbó ṣe, bẹ́ẹ̀ ni àrò mẹ́ta náà ni kì í dọ̀bẹ̀ nù. Èmi àti àwọn baby girls la wà lórí ètò lónìí, àmọ́ màá jẹ́ kẹ́ni kejì mi kó kọ́kọ́ kí ẹ̀yin ara lé. Nígbà tí ó bá ṣe bẹ́ẹ̀ tán, á wàá ṣe aṣọ lójú ẹnì kẹta wa.
Ẹ̀yin aráalé, orúkọ tèmi kò ń ṣe olóyìnbó, kò bá tolóyìnbó dé, ó bá ti ìjìnlẹ̀ Yorùbá ilé tá à ń sọ òun ló bá dé. Tẹ́ bá ń gbọ́ pé ọlọ́lá ti dé, ẹ yàgò lọ́nà, ẹ jẹ́ kó wọlé. Òun náà ní orúkọ mi, Ọlọ́ládé Aya Ọ̀kẹ́. Bẹ́ẹ̀ mo dẹ̀ kí yín káàbọ̀ sí orí ètò Obìnrin ni Mí, ètò tó ń kọ́ni lọ́gbọ́n, ètò tó ń fúnni lóye, ètò tó ń pẹ́ tẹ́ bá ti jókòó báyìí, ẹ fẹ́ dìde pé ah, àlétò iṣẹ́ mo fẹ́ wo ibi tó máa já sí. A kí yín káàbọ̀ sórí ètò Obìnrin ni Mí lónìí. Ẹ dẹ̀ wo gẹ́gẹ́ bí Aya Abíóyè ṣe sọ pé àrò mẹ́ta kò kí ń dọbẹ̀ nù, ìyẹn àrò tó bá strong dáadáa, tó bá múdìí mọ́lẹ̀ dáadáa, tí ò lè yẹ̀ sí one side pé ah, níṣẹ́ mo máa gbé yín dúró ni. Oníbèbí baby girl kan náà ń bí báyìí pé ah ah, ọmọ tó ń shine, ọmọ tó ń dán, aṣọ ẹ̀gan lásán gan-an ó ń bling bling, ó ń bling. Ah ah, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù, kí n má hype ẹ̀ jù, torí pé fún kíni fún owó náà, ẹ jẹ́ kó fẹnu ara ẹ̀ kí yín.
Ẹ káàbọ̀ ẹ̀yin aráalé, èmi ọmọ yín baby girl kẹta, Ọlájùmọ̀kẹ́, ọmọ Ọmọkànyè, ọmọ wọn ní ìpè àjò, ọmọ oyè orí ọ̀tá. Ṣé kí n sọ tán?
Ah,
Ọmọ òrójòdéyàwó ládé, àtúnṣìdé o.
Mo sì fẹ́ sọ pé ẹnì kẹta wa lónìí wípé àwọn ará apá ibìkan lókè ọ̀yà lọ́hùn tó máa ń sọ pé àwọn Yorùbá kìnnìkan kìnnìkan, wípé wọ́n máa ń ní ìgbéraga lápá bí wọ́n máa ń fẹ́ show talent. Kò dé disappoint mi.
Yorùbá ni wá.
Ọmọ ọlọ́lọ́ta àbí wà lè ṣe pé nísìnyí.
Ọmọ orí ọ̀tá.
Ìlú wo nìyẹn?
Kí n túmọ̀?
Ìlú wo nìyẹn?
Kwara ni.
Kwara.
Ní Kwara State.
Ọmọ ọlọ Olúyọta tó fi ń lọ.
Olórí ọ̀tá kọ́, ọmọ odó ni.
Ẹ mọ́ bínú kan tí mo gbọ́ nìyẹn.
Orí kì ìlú wa ni mo kì yẹn.
Kí lẹ kì í?
Ọmọ oyè orí ọ̀tá.
Ọmọ oyè orí ọ̀tá.
Ṣé oyè ló máa ń wà lórí ọ̀tá àbọ̀ wọn lọ?
Ara kò kí ń ṣata.
Wọ́n sọ pé ọlọ́ta ọ̀tá.
Orí ọ̀tá.
ọ̀tá. Ọ̀tá ọ̀tá.
Ọ̀tá, ọ̀tá àbọ̀n.
Ó lè jẹ́ ọ̀tá àbọ̀n. Ó lè jẹ́ ọ̀tá 60. Ẹ̀ gbogbo àmì wọn sọ pé 60, wọ́n á gé kúrú.
Àmọ́ ó ṣẹ̀ṣẹ̀ ń yé wa ni.
Ọmọ oyè orí ọ̀tá.
Èmi dẹ̀ ni mi kì í ṣọmọ Yorùbá lórí ètò.
Ẹ pẹ̀lẹ́, ẹja gbọ́.
Èmi ni mi kì í ṣọmọ Yorùbá lórí ètò.
Ẹ̀yin lẹ mọ̀.
Mo dẹ̀ ní kí fún yín lórí kíkan.
Ó yẹ fún mi. Ẹ má bú mi ò tẹ bá bú mi.
Kọ́mọ́ máa kí jọba bá mi fún wọn, kọ́mọ́ máa sọ pé àwọn ìyálóde ọ̀ṣẹ́sì, ìyálóde of Manchester, bóyá wọ́n á ṣèǹjì ẹ̀ lọ́jọ́ kan, jọba bá mi fún ní.
Ọmọ afẹ́yà jẹ ẹya ẹja.
Ọmọ afẹ́já yẹn já.
Tó ẹ fi náà yẹn já.
Oríkì wà mí kan mọ oríkì yẹn tó ń bẹ̀rẹ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ ni ibi tó mọ́dé ní abẹ́gbọ́n
Iléèwé girama ni olùkọ́ wa sọ pé ah, ẹ kọ oríkì yín wá ọmọ Yorùbá class. Nígbà délé máa ń dáàdì Yorùbá wọn ní akọ oríkì wa ó dáàdì ní oríkì kìíní báwọn gan ọmọ àwọn ṣàwọn kan wá sọ pé ọmọ afẹ́gá yẹn já ń gbé kò rí lè ṣe oríkì nílùú wa. Àwọn akọ ọmọ àpọ́njá ọmọ afẹ́já yẹn já, báwo lẹ́yìn ṣe ń fi ẹja yẹn já? Wọn ní àpé pé nígbà yẹn nílùú ń gbé ṣeré àwọn ẹja ṣáwá, àwọn Ẹja tá à ń rò pé ẹja gidi ní táwọn ń jẹ, nípa àwọn ṣáwà kankan yẹn làwọn máa dà síná láti fi yan àwọn ẹja ńlá tẹ́ pé mi orí ẹ̀ bí dáàdì mi ṣe ṣọwọ́ lélẹ̀ ẹ má sọ pé bí àwọn parọ́. Wọ́n ní orí mi báyìí ṣe ló tó yìí, wípé ẹja mi lè ga tó àwọn ní ìdúró táwọn bá pẹja tán. So gbogbo irú àwọn ṣáwá, Titus, nǹkan kan òun làwọn máa dà síná
Kò kí ń ṣe ẹja.
Dà síbẹ̀.
táwọn máa fi yan ẹja ńlá tí wọ́n bá pa ní.
Ẹja yẹn. Ṣé ọ̀rọ̀ ẹja ńlá tó sọ yẹn, ó mú mi rántí ẹ̀ṣẹ́ àwòrán kan tí mo rí lórí ẹ̀rọ ayélujára, tí ẹja yẹn lóòótọ́ ó ga jù mí lọ lọ́nà méjì.
Mo ti rí àwọn ẹja ní Ọ̀tà ní bíbà yìí, mo ti rí ibi tí wọ́n ti pa ẹja àrọ̀.
Ó ga.
Ẹja àrọ̀ ló jọ, ṣùgbọ́n ó ṣeéṣe káwọn òyìnbó sọ pé kì í ṣe ẹja àrọ̀.
Kò ń ṣẹja àrọ̀.
Ṣé èdè Yemọja?
Ó ga tó mi ní ìdúró, kì í ṣàsọdùn.
Kì í ṣe Yẹmọja.
Iyèmọ̀jà kí ni alẹ́ja gangan.
Ìyẹn ẹja gan ní tí mo rí yìí, ó jọ ẹja koté.
Ó nígbà kan
Ó ní ara ẹja koté.
Ilé táwọn olóyìnbó pè ní tuna ní Lẹ́kí ní bíbà, bọ́n ṣe pa ẹja yẹn tí wọ́n mú ṣe ni bọ́yẹ̀ ń ge ìkọ̀ọ̀kan ẹ̀, ṣe ló dàbí àdàfún ẹ̀, ṣe ló dàbí ẹran. Ṣùgbọ́n ẹ wo, ẹ jẹ́ á lọ sókè náà ká lọ ṣẹ́ mi ká tó fi tiwa dá àwọn ará lè dúró tó wọ́n wò tí kókó wo làwọn baby girls ń wá fún lórí ètò lónìí. A ò lè ṣe ká má mú kókó pàtàkì wá fún yín, ṣùgbọ́n ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, torí lónìí ìròyìn tó gbòde kan òun la fẹ́ mú wá. Kí ló ń lọ nígboro, àwọn ọ̀tàn wọn ló ń ṣẹlẹ̀? Nígbà tí a bá padà dé, a ó kàn lu ètò ní pẹ̀lú. Ẹ má yí kúrò ńbẹ̀, à ń padà.
Kò ṣeé mánìí ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá. Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún fẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Ẹ káàbọ̀ padà orí ètò Obìnrin ni Mí náà la ṣe wà. Kí n fi àǹfààní ìtọ́ gáfárà tàbí àforíjì lọ́wọ́ ẹ̀yin ará ilé. Ó jẹ́ bó ṣe jẹ́ ló fi rí bó ṣe rí. Ká tẹ̀síwájú lórí ètò tòní. Èmi àtàwọn baby girls àti ti gbédé bá ṣe máa ń gbédé. Kí la fẹ́ sọ lórí ètò lónìí? Òun ni ìtàn ọmọbìnrin kan àti ìyá àgbàlagbà tó súnmọ́, tó ṣe wípé nígbà tí ọmọ wà ní ọmọ oṣù 6, ọmọbìnrin yìí fi ọmọ sílẹ̀ fún ìyá yẹn. Ó kọ ọmọ sílẹ̀, kì í ṣe pé tiẹ̀ fílẹ̀, kì í ṣe pé ó sọ pé ẹ má bá mi tọ́ lọ, mò ń padà bọ̀ wá mu. Ó kọ̀ sílẹ̀. Ìyá dẹ̀ tọ́ ọmọ dàgbà. Nígbà tó wá tọ́ ọmọ dàgbà tán, ọmọbìnrin yìí ti lọlé ọkọ, òun ti marry, ó ti ṣe. Nígbà tí ó wá yá, ìwádìí fi hàn pé ọmọbìnrin yẹn ò rí ọmọ bí. Ó wá padà wá sọ́dọ̀ ìyá pé òun fẹ́ wá gba ọmọ padà, òun fẹ́ gba ọmọ òun padà. Ariwo bá ta, nìyá bá kígbe síta pé ọmọ tó filẹ̀ láti ọmọ oṣù 6, ǹjẹ́ ìwọ tiẹ̀ dá ọmọ náà mọ̀ bí? Gbogbo wàhálà tóun ti ṣe lórí ọmọ yìí láti ilẹ̀, àkáǹtì wo ni kóun kọ̀ yẹn sí, àbí ọrùn ta ni kóun dà yẹn sílẹ̀ sí? Láwa wò pé eléyìí la fẹ́ sọ lórí ètò lónìí lára ìròyìn tó gbòde kan, àbí kí n sọ pé ìtàn tó gbòde kan. Ẹ̀yin baby girls, ká kàn fi ṣe bí example àbí bí vivid imagination pé bóyá ẹ̀yin ni ìyá náà, èèyàn kan wá gbé ọmọ, ó kọ ọmọ sílẹ̀, ó dẹ̀ wo ọmọ yẹn, ó dẹ̀ wò ó dàgbà, ó tọ́jú ẹ̀.
Ó wò títí di ọmọ ọdún 8.
8 fún ọdún 7 àti oṣù 6.
Àti oṣù 6.
Ó fi tọ́ ọmọ, òun dábọ́, òun dátọ́. Ọmọbìnrin kẹrin ó ti lọlé ọkọ, òun ará ọmọ bí, ó wá padà wá, ó ló fẹ́ wá gba ọmọ. Tó bá jẹ́ ẹ̀yin ni ìyá yẹn, ẹ̀yẹ́ kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn ará Kwara. Nígbà pé ìdájọ́ tí ó ṣeé ṣe kí ìdájọ́ tí wọ́n fẹ́ le ju ti àwa tó kù lọ. Ẹ̀yin ará Kwara, tó bá jẹ́ ẹ̀yin ni ìyá náà, kí lẹ máa ṣe kí ni?
Ah, tó bá jẹ́ èmi Ọlájùmọ̀kẹ́.
Ah, ó ti ń gbọ́n ẹsẹ̀, Ọlájùmọ̀kẹ́ ti ń gbọ́n ẹsẹ̀.
Gbọ́n ẹsẹ̀ báyìí.
Ọlájùmọ̀kẹ́ ti ń gbọ́n ẹsẹ̀.
Mi ò lè gbọ́mọ sílẹ̀ o.
Èé ṣe?
Mi ní gbọ́mọ ẹ̀.
Ṣe bóun ló lọ́mọ?
Ṣé ó tọ́ ni? Òun kọ́ ló tọ́.
Òun ṣàlóbi.
Ó ṣàgbékalẹ̀, ó sá kúrò nílé ni. Lọ́jọ́ tí mi ì sùn, tí mi ì jẹun kó fi lè jẹun.
Àti tọmọ kókó dẹ̀ rọrùn, ọmọ tí ò rí ìyá tí ò rọmú.
Ẹ mọ iye tó ń ta mílìkì ń sìn.
Wọ́n sọ pé fẹ́ máa ra mílìkì 50 50 naira gan fún un, ẹ mọye tó ń tà.
Kò sí milk ₦50 mọ́, ₦80 ló ti bẹ̀rẹ̀, ₦100, 120 bọ́yì ń ta ní. Àfi tó bá fẹ́ ra àwọn aládàlú tó ti ṣàn pa yẹn, àwọn yẹn ló máa rí ní ₦50. Ìyẹn ò dẹ̀ dá fọ́mọdé.
Màá wá gbọ́mọ lẹ̀.
Ojú tí Lọ́ládé fi ń wò mí, Lọ́ládé ń tọmọ lọ́wọ́, ó dẹ̀ mọ̀ bó ṣe rí Lọ́ládé o. Kí ló ṣe tó bá jẹ́wọ́ nìyá yẹn?
Èmi ò lè gbọ́ mọ́lẹ̀ yìí tí ẹ nídìí láti bá pariwo.
Ẹ jẹ́ Ṣe ojú òpó lẹ̀kẹ́ tó tẹ̀síwájú. Ẹ wo, ẹ̀yin ará ilé, ẹ láǹfààní láti pè wọlé. Ẹ ti gbọ́ ìtàn tí mo pa. Kí lẹ̀yin máa ṣe tó bá jẹ́ ẹ̀yin nìyá yẹn? Ìdájọ́ wo ni ká ṣe fọ́mọbìnrin ọ̀hún gan-an fúnra rẹ̀? Ẹ pè wá wọlé sórí nọ́mbà tó lọ lójú ẹ̀rọ ìmúhùnmáwòrán, kẹ́ bá wa dá sí ohun tí à ń sọ lórí ètò lónìí. Ọlọ́ládé, tẹ̀síwájú.
Èmi ò lè gbọ́ mọ́lẹ̀ torí fún kíni ohun tárábìnrin yẹn gan ń sọ kò ṣeé gbọ́ sétí. Ó fi ọmọ sílẹ̀ lóṣù 6, ó sọ pé torí pé bàbá ẹ ti kú.
Á máa dá fún ọmọ Ọlọ́ládé yìí o, ìwà ọ̀dájú.
Ó sọ pé torí pé bàbá ẹ ti kú, kò sí nǹkan tó fẹ́ máa ṣe nínú ilé yẹn mọ́, pé ó wá nǹkan tẹ́ ẹ máa wà, ẹ ṣáà jẹun ló bá lọ oúnjẹ ló wá lọ lọ́dún 7 àtàbọ̀.
Ọmọ ń gbàwẹ̀ ní.
Ọmọ ó ń gbàwẹ̀ ni, ó ń gbàwẹ̀ ni.
Ìníwòye tèmi, kí n fi kún nǹkan tí Lọ́ládé sọ kó tó tẹ̀síwájú, tó mọ̀ pé ọ̀rọ̀ sì kù lẹ́nu ẹ̀. Ìwà ọ̀dájú ni wípé ó tiẹ̀ kọ́kọ́ fi ọmọ yẹn sílẹ̀.
Ìkà.
Àwọn èèyàn máa ń sọ pé téèyàn bá ti sí ní ipò kan, kéèyàn má ṣèdájọ́ ẹ̀.
ipò kan,
Àmọ́ mi ò tí ì
eléyìí kò sí pé kíní arábìnrin yẹn ò kí ń ṣe abiyamọ tòótọ́.
tó máa mú mi kí ọmọ Torí kí ilé tó wà kì í ṣe pé bóyá lé ẹ̀.
Wọn ò lé.
Torí kọ́kọ́ kú.
Kò rí kọ́kọ́ kú.
Kò sí ẹ̀rọ
Nígbà tí ìyá rẹ̀ wá sọ̀rọ̀, ó ní ẹ pé kí lòun fẹ́ máa jókòó tì fún, pé ṣèbó ọmọ ẹ̀ tó jẹ́ ọkọ tóun fẹ́, ó ní ṣèbó ti kú, pé kò sí nǹkan tóun fẹ́ máa ṣe kíní kan. Ó wá ní òun ti wà nílé ọkọ mi láti bí ọdún 4.
Ibi tó ti lọ mú oúnjẹ wá nìyẹn.
Ó ti wà nílé ọkọ mi tí àwọn ọmọ sọ pé àwọn ọ̀rọ̀ tó ń sọ gan ó ń ru èèyàn nínú tẹ́kítẹ́ bá mú tẹ́ bá bò mọ́lẹ̀ ibi tó wà. Ó ti fẹ́ ọkọ ọdún 4, kò wá rọ́mọ bí.
Ah, ẹ wo ibi tọ́lọ́run ti lọ mú.
Ibi tọ́lọ́run ti lọ tí ò mọ̀, kò mọ̀ pé ìyà tó máa jẹ òun ṣe press up lọ́wọ́.
Ó ń bọ̀ láti Malawi.
Ó ń bọ̀. Ó ti fẹ́ ọkùnrin mi ọdún 4, ó ṣẹ̀ṣẹ̀ wá rántí pé, ah, mo mà lọ́mọ kan síbì kan. Ó wá tún wá ibi tẹ́ tí wọ́n mọ̀ pé arábìnrin yẹn kò tiẹ̀, wọn tiẹ̀ lè sọ pé kán gbé ọmọ yẹn fún rárá. Ó wá sọ wí kò bìkítà. Ó wá sọ wípé ó sọ fún ọkọ ẹ pé ó fẹ́ lọ, mi mọ Yorùbá ẹ, ó fẹ́ lọ adopt ọmọ.
Ó fẹ́ gbọmọ sọ́dọ̀.
Ó fẹ́ gbọmọ sọ́dọ̀, ó fẹ́ lọ sí Ó fẹ́ lọ gbọmọ tọ́.
Ó fẹ́ gbọmọ. Lọ́nà tó bófin mu.
Tó bófin mu.
Gbọmọ tọ́, èèyàn lè gba ọmọ tọ́ kó o sì dánmọ padà kó bí ẹ. Adoption yẹn máa ṣe ọ, ẹ máa wọlé, a máa wáyé ò bẹ́ẹ̀ Ó gbọmọ tọ́ bóyá.
Ó lọ gbọmọ.
Ó fẹ́ lọ adopt ọmọ ni wọ́n wá ń bọ̀ lọ́dọ̀ ìyá. Ó wá rántí pé ìyá yìí, mo fọmọ lẹ̀ fún.
Ọ̀dọ̀ àwọn kinní nìyá.
Ẹ́.
Ó máa ọ̀dọ̀ àwọn ibi tó
Ọ̀dọ̀ àwọn ọmọ tó ní ìyá ẹ ọlọ́ọ̀bí.
Ẹjọ́ tó bá wá mú ọmọ yẹn délé,
A sọ fún bóun lọ.
A sọ fọ́kọ pé òun lọ gbà á tọ́.
Àkọ́kọ́, ẹ̀kejì, a ti sọ àkọ́kọ́ lẹ́ẹ̀kan pé ọ̀dájú ni, ẹ̀kejì onírọ́ ni.
Onírọ́, bẹ́ẹ̀ ni.
Ìkà.
Aláìlóòótọ́ èèyàn.
Onírọ́ ni.
Ó parọ́ fún ìyá, ó parọ́ fọ́kọ tó fẹ́ fọ́dún 4.
Wọ́n ní wọ́n bí ìyá pé, ìyá, ṣé nígbà tí ọmọ yìí tó fi ọmọ yìí sílẹ̀, tó gbọ́ ọmọ yìí sílẹ̀ tó lọ, ìgbésẹ̀ wo lẹ gbé gẹ́gẹ́ bí abiyamọ? Ìyá náà ń lọ sọ́dọ̀ àwọn òbí ẹ̀ pé òun ò máa rọ́mọ. Àwọn òbí ẹ̀ sọ pé tó bá yá á padà wá.
Bóyá àwọn òbí náà mọ̀ sí.
Bóyá a ní bóyá àwọn òbí mọ̀ sí.
Àbí kí wọ́n tiẹ̀ ti mọ̀ pé onírọ́.
Onírọ́ ni. pé ìrìn ẹsẹ̀ ò mọ́.
Ọ̀dájú èèyàn kan. Torí tó má ti mọ̀ pé báyìí báyìí lẹ́ni yìí ṣe ń rìn. Ó dàbí ọ̀rọ̀ ọmọkùnrin kan nígbà kan tán ló jí ọkọ̀ ọlọ́kọ̀ gbé. Nígbà tó jí ọkọ̀ yẹn gbé tán mú lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Ẹni tó lọ́kọ̀ bá dé, àwọn ọlọ́pàá wá ń sọ fún ẹni tó lọ́kọ̀ pé bó ṣe wà yìí, àwọn ti mú lọlé ẹ̀, ọ̀dọ̀ àwọn òbí ẹ̀, àwọn tẹ̀lé dọ́dọ̀ àwọn òbí ẹ̀. Táwọn òbí ẹ̀ sọ pé, "Ah, kò ń sọmọ àwọn ọmọ nípa àwọn ti yọwọ́ ní ọ̀rọ̀
ò mọ̀ rí."
ọ̀rọ̀ ẹ̀.
tó bá ń wo àwọn ọlọ́pàá Fi dá.
nǹkan fi ṣe.
So, irú èèyàn bẹ́ẹ̀ yẹn kò lè sí ni òbí máa mọ ọmọ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bọ́mọ bá ṣe ń wà láti ilẹ̀, á ti mọ̀ pé ọmọ yìí báyìí báyìí ló ṣe jẹ́, onírọ́ lélẹ̀, eléke ni, eléyìí oníwà tútù ni, eléyìí onísùúrù ni, gbogbo ẹ̀ ló máa ń hàn sóbì. Wọ́n bá dẹ̀ ti mọ̀ pé bí ó ṣe rí nìyẹn, ó ṣeé ṣe kó jẹ́ ìdí tó fi sọ bẹ́ẹ̀, tàbí Bí Ọlájùmọ̀kẹ́ ṣe sọ, kó jẹ́ pé wọ́n mọ̀ nípa ẹ̀.
Àbí nǹkan tèmi tún rò Ni wípé bóyá èèyàn kan ló gbà á mọ̀ràn pé tọkọ ẹ ti kú báyìí, kó má lọ sú ẹ lópó fẹ́ lòmíì, tó fi wò ó pé jẹ́ ń gbọ́mọ lẹ̀, jẹ́ máa sá lọ.
Wọ́n á fi ohun tí ẹ lè gbọ́mọ kúkú gbọ́mọ kẹ́ ẹ kúkú jọ sá lọ, ó wá gbọ́mọ lẹ̀.
Gbọ́mọ lẹ̀ sá lọ.
Nǹkan tèmi rò ní wípé ó ti wò wípé Ló ṣe sá.
Ṣe bí torí ebi ló ṣe sá. Iṣu ló pọ̀, ṣe bí débi má bàa wà.
Ló fi wá oúnjẹ
Nǹkan tèmi rò ní wípé Nǹkan tèmi rò ní pé ó rò pé bóyá ọmọ yẹn ó máa dí òun lọ́wọ́
Mọ̀ ni.
Àti
láti ṣe ọkọ mi, láti tẹ̀síwájú, láti ṣe àwọn nǹkan kan míì. Òun ló ṣe rò pé wò ó, jẹ́ ń gbé nǹkan wọn lẹ̀ fún wọn.
Kí làwọn nǹkan fẹ́ ṣe gangan gangan?
Tó bá dẹ̀ yá. Ah, ó lè
Ọmọ yẹn fẹ́ di lọ́wọ́ láti ṣe.
Ẹ mọ̀ pé ẹlòmíì wà tó jẹ́ pé wọn ò ní àròjinlẹ̀. Wọn ò láròjinlẹ̀, ìsìn ni wọ́n máa ń rò. Wọn kì í ro ní tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́.
Èyí tó ṣẹlẹ̀ Rárá.
Ìbéèrè tèmi wá tẹ̀ wá fẹ́ béèrè ni pé torí arábìnrin yẹn kò ó ṣà ó ń bára yẹn pò ó, ó ń bá pò ó gidi. Nǹkan tí pé òun máa gba ọmọ òun, ó ṣà àà ṣe ló ó ní ó sọ pé ẹ̀ èló nìyá yẹn gan ná lórí ọmọ òun, pé òun á dá padà fún.
Owó ti dé.
Ẹ̀ẹ́n, tó bá jẹ́ pé ọmọ ti kú mọ́ ìyá lọ́wọ́, tó máa padà wá sọ yìí.
Ìyá máa sọ fún pé bí tá a sí.
Ọ̀rọ̀ rírùn nìyẹn.
Ọ̀rọ̀ rírùn ni.
Iye òun ṣara.
Ó ló ṣe àwọn wò pé irú arábìnrin yìí báyìí, ó lè gbé ìyá yẹn lọ ilé ẹjọ́ bí òun fẹ́ gbọ́mọ.
Ibi mo fẹ́ mọ́rọ̀ lọ nìyí. Ṣẹ́rí, mo mọ̀ pé tí n bá sọ̀kan tí mo fẹ́, ẹlòmíràn máa pẹ́ à gbogbo ilé ayé wa, orí àwọn òyìnbó la gbélé, báwọn òyìnbó ṣe ń ṣe nǹkan. Ṣùgbọ́n ìgbà mi, tẹ́ bá wo bóyìnbó ṣe ń gbé nǹkan tí wọ́n gbà, wàá mọ̀ pé ó dáa nígbà míì, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Torí tó bá jóbe òyìnbó ni wọ́n kọ ọmọ sílẹ̀ sí lọ́wọ́. Àkọ́kọ́, bó ṣe kọ ọmọ sílẹ̀ yẹn, òyìnbó á ti lọ lé lọ sọ́dọ̀ àgọ́ ọlọ́pàá, á lọ fẹjọ́ sùn, á lọ bá jẹ́ bá ṣọ̀dọ̀ àwọn ọlọ́pàá, bá ṣe àwọn oní social services, ìbá ṣe àwọn tó máa ń gbọmọ, àwọn adoption kiri, wọ́n á ti lọ bẹ̀, wọ́n á ti lọ fẹjọ́ sùn pé ìyàwó ọmọ mi o, ó kọ ọmọ sílẹ̀ léni ọjọ́ báyìí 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 báyìí
ọmọ mi o,
Statement ni.
Á ti wà nílẹ̀, àkọsílẹ̀ á wà ńbẹ̀. Àwọn yẹn gan, wọ́n lè wá máa wo ọmọ yẹn, ó lè wá kọ síbẹ̀ pé òun ti gbà pé òun á máa tọ́jú ọmọ yẹn láti ìsinsìnyí lọ. Àwọn yẹn lè wá máa wo ọmọ yẹn bóyá lóṣù mẹ́ta mẹ́ta, wọ́n á máa wo àlàáfíà ẹ̀, wọ́n á máa wò bóyá ó ń kẹ́kọ̀ọ́, bóyá ó ń rí ìtọ́jú tó péye lọ́wọ́ màmá yẹn. Ṣé rí, òun gan ò ní lè rìn gbèrègbèrè wá padà.
Dáadáa.
Ṣé rí, ó fẹ́ẹ̀ jẹ́ pé kò sí kókó tá a fẹ́ sọ nílé ayé yìí tí ò ní padà pàdé ìjọba lọ́rùn. Bẹ́ẹ̀ ni, lọ́nà kan tàbí òmíràn, ó máa padà tá bá wọn ni, torí àìní àkọsílẹ̀ tó tó, àìní ètò ìgbófinró tó tó àti ètò ìdájọ́ tó
Bẹ́ẹ̀ni, tó múnádóko.
Òun ló ń fa ọ̀pọ̀lọpọ̀ kínní. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti mọ̀ pé àwọn èèyàn ń ṣe kínní tí wọ́n ń jẹ lọ, tó jẹ́ pé ọmọ àti ẹ̀ ti dàgbà, ṣé ìbọn ọmọ ọdún 8 là ń sọ, eléyìí sì kéré, wọ́n á ní minor ni, kò lè decide Àwọn ọmọ tó ti dàgbà míì, ìyá mi á padà wá, á dẹ̀ bàbá mi gan á padà wá, á dẹ̀ dàrú, á dẹ̀ ní ẹ ṣèbóhùn ni bàbá ẹ̀, ẹ gbé fún.
Kò lè decide fúnra rẹ̀.
Lẹ́yìn tí obìnrin yẹn ti, ó lè jẹ́ ìyàwó nìkan ló dá jìyà lórí àwọn ọmọ láti kékeré títí tó fi dàgbà.
Ó ti jẹ̀yà jẹ̀yà lórí ẹ̀.
Ìgbà mi ó lè jẹ́ ìyá ìyàwó, ìgbà mi ó lè jẹ́ ìyá ọkọ, ìgbà mi ó lè jẹ́ ẹnikẹ́ni, ó tẹ̀lé jẹ́ ẹni tí ò mọ̀ wọ́n rí A ti rí àwọn tó ń gbọ́mọ nínú pálí nínú igbó, tó dẹ̀ yẹ pé wọ́n á tọ́ ọmọ yẹn dàgbà.
Tí ò mọ̀ wọ́n rí rárá.
Tó ọmọ bá wá dàgbà tán, èèyàn kan á kàn déédéé dé, á lóun lòun ṣe ìyá. Ìyá ò kì í ṣe nípa pé èèyàn kàn bímọ nìkan. Ẹ jẹ́ agbégbè kí n tó tẹ̀síwájú. Hello, ẹ kúrọ̀lẹ́ o. Hello, ẹ kúrọ̀lẹ́. Hello, ṣe wà ń bẹ̀? Ah, ẹ gbìyànjú àti pè wá padà. Tẹ́ bá ti pè padà, ẹ kẹ́ bá wa dá sí ohun tí ẹ̀ ń sọ. A ò gbọ́ yín rárá rárá rárá. So ẹlòmíà kọ́ dédé dé, a wá sọ pé òun ni, òun ni, òun nìyá. Ó ní kíní kan tó máa ń sọ ní òyìnbó, wọ́n á ní ẹnikẹ́ni lè jẹ́ ẹ̀jẹ̀ ń gbé pè iná. Hello, ẹ kúrọ̀lẹ́ o. Hello, ẹ kúrọ̀lẹ́. Ah, gbọ́ yín.
Ní kò ṣe pé Network o.
Hello. Ó yá.
Ẹ kìíní.
Káàdì wọn sì ń lọ báyìí. Ẹ gbìyànjú àti pè wá padà. Ó ní kíní kan tó máa ń sọ lédè òyìnbó, wọ́n á ní ẹnikẹ́ni ló lè jẹ́ òbí, ṣùgbọ́n kì í ṣe gbogbo èèyàn ló lè ṣe bàbá tàbí ìyá. Anybody can be a father, but not everybody can be a dad. Ẹ jẹ́ a tún gbìyànjú. Hello, ẹ kúrọ̀lẹ́ o. Ah, èní lè ní í jẹ́. Hello.
Ẹ kúrọ̀lẹ́ o, àgbọ́yín o. Àtẹ̀gbọ́n kankan kò wú débi tá a tẹ̀ máa sọ pé bóyá nǹkan báyìí ni wọ́n sọ àbí wọ́n sọ.
Bóyá nǹkan báyìí,
Network ni.
Ẹnikẹ́ni ló lè jẹ́ òbí, ṣùgbọ́n kì í ṣe gbogbo èèyàn pé o yàtọ̀ sílẹ̀ òbí mọ̀kàn ìyẹn kọ́ ló fi ń ṣe òbí.
Bẹ́ẹ̀ ni, kò ń ṣe kò ń ṣe
Lóòótọ́ ìwọ ló dẹ̀jẹ̀ lé lórí, mo pàtẹ́wọ́ fún ẹ, congratulations, ó kú oríire.
Àìmọye àwọn tó dẹ̀jẹ̀ lé ọmọ lórí tó jẹ́ pé
Lẹ́yìn bá dẹ̀jẹ̀ ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó ti tọ́mọ dàgbà, ẹ mọ̀ pé nígbà tó bá dẹ̀jẹ̀ lé ọmọ lórí tán, ìgbà yẹn gangan ni ìrìn àjò
Tí wọ́n lè kí ń ṣe ìyá gidi.
Iṣẹ́ ṣẹ̀ bẹ̀rẹ̀.
jíjẹ́ òbí ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ẹ jẹ́ àtún gbìyànjú àti gbé.
Kọ́mọ tó jẹun.
Hello, ẹ kúrọ̀lẹ́ o. Bákan náà lórí o bí ojú òpó.
Ẹ wò ó, ní nǹkan kan tèmi fẹ́ sọ, àmọ́ mo rò pé bóyá ká lọ sí òkè lọ́hùn, ká sáré sẹ́mi mu. Tá a bá ti wá padà dé, màá wá sọ nǹkan tí mo fẹ́ sọ yìí torí ó ṣe kókó gidi gan.
Ẹ wọ ẹ̀yin ará ilé, ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn ká lọ ṣẹ́ mu. Nígbà tí a bá padà dé, a ó ti mi ojú òpó yẹn dáadáa dáadáa. Ẹ̀mí mọ́ bá wa dáwọ́ ní kí ẹ̀ lè pè wá wọlé. Ẹ má yí kúrò ńbẹ̀, à ń padà bọ̀.
Kò ṣeé mánìí ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá. Máa rìn, máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Orí ètò Obìnrin ni Mí náà la ṣì wà lórí ìkànnì Kaftan Television Yorùbá. Ẹ wò ó, kí là ń sọ lórí ètò lónìí? Òun ni ìtàn ọmọbìnrin tó gbé ọmọ sílẹ̀, tó fi ọmọ sílẹ̀ fún odidi ọdún 7 àti oṣù 6. Lẹ́yìn ìgbà tí ó dẹ̀ fi ọmọ sílẹ̀ ló wá padà wá bá ìyá ọkọ ẹ̀ tó fẹ́ ọmọ lẹ̀ fún pé òun fẹ́ wá gbé ọmọ òun. Ẹ wò, ẹ̀yin àwọn aráalé tí ń pè, ẹ jẹ́ á gbé ìpè. Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ mà, ẹ
Ẹ kúrọ̀lẹ́. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Orúkọ mi ni Ògúndọ̀wọ̀ David.
Láti bo?
Láti Ondo State.
Ondo State. Ó yẹ bá wa dá sétò.
Èmi bá dá sí ni pé tó bá jẹ́ pé ìyàwó ọkùnrin ò kọ ìyàwó tí ìyàwó ti fi lọ, tó ń fi ọkọ sílẹ̀.
Kò kọ́ o. Ọkọ yẹn kú ni o. Ọkọ kú ni.
Ọkọ yẹn kú ni.
Ó wá ní pé òun ò ní kankan ṣe pẹ̀lú ẹbí wọn mọ́, ó wá fi ọmọ sílẹ̀, ó wá lọ fẹ́ ọkọ míì.
Ó fi ọmọ tó bí sílẹ̀ lọ.
Lóṣù 6, ó wá lọ fẹ́ ọkọ míì. Ìgbà tó wá lọ fẹ́ ọkọ míì, kò rọ́mọ bí níbẹ̀, ó wá padà wá pé òun fẹ́ wá gba ọmọ yìí, ipò òun sọ fọ́kọ òun pé òun fẹ́ adopt.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó fi ọmọ yẹn sílẹ̀.
Tó bá jẹ́ ẹ̀yin nìyá ọkọ yẹn, ṣe máa gbọ́mọ fún?
Ẹ́?
Tó bá ṣe ẹ̀yin ni ìyá ọkọ tó gbọ́mọ sílẹ̀ fún, ṣe máa gbọ́mọ fún?
Àmì ni wọ́n kò tó mo lè pé àwọn kidnapper ni.
Ẹja fẹ́ lómi láàyè.
Ẹ ṣeun.
Hello, ẹ kúrọ̀lẹ́ o. Ó ti rebete, ẹ wá padà.
Àwọn ní ẹni yìí wọ́n ti ẹ̀ ní sùúrù rárá.
Ìyẹn Ọmọ sọ pé gbọ́mọ gbọ́mọ ni. Ó mọ ṣé ó lè dá ọmọ yẹn
Kò lè àbí.
Ó lè fi
Kò lè dá mọ̀ láyé. Ó sọ, ó lóun ò dá mọ̀. Ó bí léèrè pé ṣó dá mọ̀, àmọ́ kò lè sọ dáadáa, ó kàn yí bí sẹ́gbẹ̀ẹ́, kò lè sọ dáadáa.
Bọ́dá yẹn ò parọ́.
Ìyá oníyà dẹ̀ ni pé nǹkan tó ọmọ tó ń wò lójú nìyẹn nígbà tó ọmọ òun ti ṣaláìsí.
Ṣaláìsí.
Bóyá ọmọ kan ṣoṣo.
Bóyá ọmọ kan ṣoṣo tó bí.
Ṣùgbọ́n this our gender.
Fear women, ẹ bẹ̀rù obìnrin.
Ìnáwó nìkan tí mo fẹ́ sọ. Hello.
Hello.
Ẹ kúrọ̀lẹ́, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Èmi mo pè lẹ́ẹ̀kan sí.
Ok, ẹ tẹ̀síwájú.
Mo fẹ́ béèrè pé ṣé ó dá ọmọ yẹn mọ̀?
Kò dá mọ̀.
Kò dá mọ̀ o.
Kò dá ọmọ yẹn mọ̀.
Kò dá mọ̀.
Ọdẹ wá wá á fi
Ó ṣàmọ̀ pé òun fọmọ.
Ó mọ̀ pé òun bímọ kan.
Bó mọ̀ bí kò mọ̀.
Ẹ dákun, ẹ dákun, bóyá ọmọ yẹn kò sí mọ́. Ẹ dákun, ó lè ẹ.
Gbọ́mọgbọ́mọ.
Ẹ wọ, ẹ ṣé.
Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣé kò wá wọlé.
Ẹ wo, ó nìkan tí mo fẹ́ sọ, gender wa yìí.
Wọ́n bẹ̀rù wa.
Take one day to fear women. Ẹni tó bá ti dọ̀lá báyìí, ṣàyà ọjọ́ ọ̀la sọ́tọ̀ kẹ́ fi bẹ̀rù àwa obìnrin. Nítorí ó kúrò nílé ọkọ, ó sọ fọ́kọ pé ó fẹ́ lọ sọ́dọ̀ àwọn tó ń gbọmọ sọ́dọ̀, pé ó fẹ́ lọ gba ọmọ níbẹ̀, fẹ́ gbà tọ́ nígbà tí wọ́n ò ti bí ọmọ, fẹ́ lọ adopt ọmọ. Ẹ̀jẹ̀ ń sọ òyìnbó ẹ̀ nígbà nǹkan tí mò ń sọ á lè yé àwọn ará ilé. Ó wá wá sí ọ̀dọ̀ ìyá ọkọ ẹ̀ àkọ́kọ́, ìyá ọkọ àná, ó wá wá láti wá gba ọmọ tó kọ̀ sílẹ̀.
Ìkà.
Kó o lè tọ́ ọmọ yẹn bí ọmọ tiẹ̀. Lóòótọ́ ọmọ ẹ̀ náà ni, àmọ́ wàá ṣẹ̀fẹ̀ fẹ́ fi o fẹ́ ṣòjòrò, o fẹ́ ṣèrú.
Tí ò sọ fọ́kọ.
Ó lóun fẹ́ lọ adopt ní ṣó sọ.
Irú yẹn, bẹ̀rù ẹ̀, á wá máa tọ́ ọkùnrin yẹn, á wá máa tọ́ ọmọ tiẹ̀.
Ó lè má sọ fún tẹ́lẹ̀ pé òun tiẹ̀ wà nílé ọkọ.
Mi ò bẹ́ẹ̀.
Báyìí sí ọkọ.
Dèpòdépò pé ó fẹ́ sọ pé òun
Báyìí sí ọkọ gan máa ti mọ̀ tó ti wà lórí ẹ̀rọ ayélujára. Bẹ́ẹ̀ ni, ọkọ gan máa ti mọ̀.
Ìyàwó tó lóun ṣe tó gbé pamọ́ báyìí, ó ń mì lẹ́sẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó mì lẹ́sẹ̀ tí ò bá ti
Tí ò bá tí dàkú, ó dànù.
A jẹ́ pé tó bá tí ò bá dàrú, á jẹ́ kọ́kọ́ yẹn ṣe lé ẹ̀kọ́ pé báyìí kọ́ fún láwọ̀dì onísùúrù àgbáyé. Bẹ́ẹ̀ ni.
Ìyá ní àwọn béèrè wọn ní ibo lọmọ yẹn wà. Ìyá ní ọmọ wà ní school, ó wà ní school tó ti ń re ọmọ.
Hello. Ah. Ẹ kúrò lẹ́ bá wa yí ẹ̀rọ bóun máa rọ yín sílẹ̀.
Ok, ẹ kúrò lẹ́.
Ẹ kúrò lẹ́ Sọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Ẹ kúrọ̀lẹ́.
Láti àgbà Ọ̀ṣun State.
Orúkọ yín sà?
Ní Adébísí.
Ó yẹ ẹ tẹ̀síwájú, ẹ bá wa dá sétò.
Ẹ̀yin bẹ́ẹ̀ ní màmá yẹn gẹ́gẹ́ bí òwe àgbàlagbà. Wọ́n ní adìẹ ikú adẹ̀yìn ẹ̀nù. Tó ti yé yín.
Ẹ túmọ̀ ẹ̀ sí.
Àlẹ́ àmọ́ tó ṣẹlẹ̀ sí obìnrin yẹn. Àmọ́ kọ̀ǹdíṣẹ̀ tó wà láti ẹ̀ láti lè fi ọmọ yẹn sílẹ̀ lọ́dọ̀ ìyá ọkọ rẹ̀. Ṣùgbọ́n wọ́n tó pa lówe náà pé kò sí bá yí àyè ṣe lè háhá tó, adìẹ ó dé di àbá rẹ̀. Nígbà tó bá yá, ọmọ yẹn ó wá ìyá rẹ̀ kàn. Èmi ìbákan rọ irú màmá yẹn kí wọ́n jẹ́ kó mọ ohun tó gravity ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yẹn. Kí a jẹ́ kó mọ̀, kó jẹ́ kó lè fọmọ yẹn lẹ̀ lásìkò tó fi lẹ̀, ṣùgbọ́n àmọ́ tó ṣẹlẹ̀ sí láti lè fi ọmọ yẹn sílẹ̀ lásìkò yẹn.
Ọkọ tó wá parọ́ fún kọ́, ọkọ tó sọ fún ẹ̀wọ̀n kó sọ fọ́kọ pé òun fẹ́ lọ adopt ọmọ ni lọ́dọ̀ àwọn tó ti ń adopt ọmọ, àṣọ ọmọ títí ẹ̀ ló fẹ́ lọ gbé wálé.
Kí fẹ́ ẹ̀yin obìnrin náà ẹ mọ.
Ẹ má kó wa pọ̀, ẹ má kó wa pọ̀.
Àwọn obìnrin mọ oríṣiríṣi ọ̀nà tí a fi lè ṣe débi ọmọ rẹ̀. Ẹ rántí ti Sámúẹ́lì nígbà kan. Àti bẹ́ẹ̀ rántí inú Báíbù. Lórí ẹjẹ́ mi ó máa lọ lè bá ẹjọ́ ọmọ yìí. Ẹjẹ́ láì mọ̀ pé Ìyá rẹ̀.
Òun gangan nìyẹn. Mósè ni.
Bó ṣe rí yẹn, ohun tó ṣe ò dáa. Ṣùgbọ́n ó yẹ kí màmá ọkọ yẹn náà kó ronú pìwàdà, kó jẹ́ kó mọ̀ pé ohun tó ṣe Irú ọkọ tí ò rí ọmọ bí lọ́dọ̀ rẹ̀, ó mọ̀ pé ibẹ̀ yẹn ló ti lè tọ́jú ọmọ yẹn.
kò dáa.
Tó bó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Bàbá wa.
Ẹ ṣé sà.
Àmọ́ ṣe mọ̀ pé nígbà tó ń sọ pé bóyá ó yẹ kí ìyá ọkọ náà kó ronú pìwàdà, kó ṣe kínní, ṣe mọ̀ pé tí ẹlẹ́ṣẹ̀ Kó gbà láyé, ṣe mọ̀ pé tí ẹlẹ́ṣẹ̀ bá mọ̀ pé òun ṣe kínní,
láti ronú pìwàdà.
Ó jẹ̀bi ẹ̀.
Mo jẹ̀bi, ó yẹ kó farabalẹ̀ ni. Àmọ́ nínú nǹkan tá a rí yìí, kó sọ̀kalẹ̀ Nínú nǹkan tá a rí yìí, ṣe ló ṣe ń gapá sókè, ó tún ṣì ń wọn èpè fún ìyá oníyà.
Ó sì gapá sókè. Tóun ó gbọmọ.
Pé òun ó gbọmọ. Ó sọ fún ìyá yẹn, ó ní pé èló ni ìyá yẹn ń ná, kóun kó sọ, kóun dá padà fún.
Kí wọ́n lè san wàhálà yẹn. Ẹ mọ̀ pé ní ilé ayé yìí, ó ní nǹkan tó máa ń pè ní, wọ́n á ní "I will pay you in kind."
Kind.
I will pay you in cash. Bẹ́ẹ̀ ni tá a bá fẹ́ ṣe, ẹ máa wo àwọn pamphlet yìí pé à ń ṣe ìsìnkú, bá ṣe ẹlẹ́sìn mùsùlùmí, bá ṣe ti Christian, wọ́n á kọ sẹ́yìn ẹ̀ Ẹ̀yin tẹ́ ràn wá lọ́wọ́ nípa ti owó àtẹ̀yin tẹ́ ràn wá lọ́wọ́ nípa ti Àwọn oore kan wà tó jẹ́ pé o ò lè fi owó san torí pé kì í ṣe owó lẹni yẹn fi ṣe.
Nípa ti ara.
Àìsùn òru, ṣé owó nìyẹn? Kì í ṣọ̀rọ̀ pé bí àwọn ọmọ gba ₦50 kó lọ ra búrẹ́dì àbí gba ₦10 kó lọ ra sweet, kì í ṣe yẹn.
Kó tó jẹun gan.
Wàhálà tí èèyàn ń ṣe tí wàá ronú.
Bẹ́ẹ̀ ni, nǹkan tó yẹ kó rò nìyẹn.
Ó ní kankan tó ṣẹlẹ̀ ní apá ọ̀dọ̀ mi fún àpẹẹrẹ, ẹ jẹ́ n gbé pè iná tó tẹ̀síwájú. Ah, ó ti rí. Ó ní kankan tó ṣẹlẹ̀ ní apá ọ̀dọ̀ mi nígbà kan fún àpẹẹrẹ tí mo sọ fún èèyàn pé àwọn nǹkan tí èèyàn bá báyàn ṣe nígbà míì kì í ṣe torí ìsìn, torí ọ̀la ni. Ìgbà míì gan kì í ṣe pé òun ro tọ̀la, ó kàn ṣàmọ̀ pé nǹkan tó yẹ kó o ṣe leléyìí. Wọ́n gbọ́mọ sílẹ̀ fún yàn lójijì, ṣé wọn náà lè gbélẹ̀ ni? Olúwa náà lè pa ọmọ yẹn kó sínú ṣọ́ọ̀lù kó dẹ̀ lọ gbé sínú Ṣùgbọ́n ó kàn wó pé nǹkan tó tọ̀nà àti ṣe ní àkókò yìí ni láti tọ́ ọmọ yìí.
Kó dẹ̀ gbé sí, bẹ́ẹ̀ ni.
Ẹni tó wò ó nínú ara ẹ̀ pé tó bá jẹ́ pé ìyá yẹn ti fọmọ yẹn sílẹ̀ ní inú igbó, tóun náà gbé lọ fún Torí oríṣiríṣi nǹkan ló máa ń ṣẹlẹ̀.
Tóun náà gbé lọ.
Aláwọn tó jẹ́ pé wọ́n á kàn rò pé, "Ah, agbára mi ò ní ká kínní àti dàrò." Ó nígbà kan tó jẹ́ pé tí nígbà tí mo bẹ̀rẹ̀ ìrìn àjò ìfẹ́ pẹ̀lú ọkọ mi ni mo sọ pé, ah, níìsín ó ti di ronú èèyàn méjì. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí n bá fẹ́ ronú kí ni màá jẹ, kí ni màá jẹ ni màá rò, ṣùgbọ́n níìsín màá rò pé Kí la máa jẹ, kí lòun fẹ́ jẹ?
Kí la máa jẹ?
Bó ṣe máa rí lọ́dọ̀ ìyá yẹn nìyẹn. Kò ń ṣe ìrònú títí ara mọ́, àti òun àti ọmọ.
Ti ẹnìkan.
Ẹ jẹ́ ẹgbẹ́ pè.
Ló máa jọ máa rò pọ̀.
Hello.
Hello.
Ẹ kúrọ̀lẹ́ o.
Yes, ma.
Ẹ bá orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Ẹ mo pè é lẹ́ẹ̀kan náà, David lórúkọ gbogbo dọ̀wọ̀ David.
Ok, ó yẹ ẹ tún tẹ̀síwájú.
Ẹ mo tẹ̀síwájú mi. Ṣé ẹ rí lánàá mo wo fíìmù kan lánàá ní orí StarTimes náà mo fi wò. Obìnrin kan ó bínú, ó fọmọ ẹ̀ sílẹ̀, ó lọ. Ìgbà tó fọmọ ẹ̀ sí ìyá ọkọ ẹ̀ tọ́jú ọmọ yẹn. Ìyá ọkọ lọ sí àgbẹ̀, ìyá ọkọ ẹ̀ àgbẹ̀ ó lọ sóko. Ọ̀fẹ́lẹ̀ lọ sóko, ọmọ ẹ̀ wá lọ kó sẹ́ni mọ́tò wá kú. Gbàtó kú, gbàtó kú lọ́wọ́ padà wá, kò rọ́mọ yẹn mọ́, kò rọ́mọ yẹn mọ́, ọmọ yẹn ti lọ. Tó bá jẹ́ pé kó ṣe fọmọ yẹn náà sílẹ̀ kẹ́ tó sọ kó fọmọ sílẹ̀ yìí, ṣé bó ti lọ padà tó ní gbogbo náà nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Ẹ́ ìyẹn tó tọ́jú ọmọ tó ti padà bọ́ mọ́.
Ẹni tó
Ẹ jẹ́ ká gbàgbé, ẹ jẹ́ ká sọ̀rọ̀ yìí bó ṣe tọ́.
Ẹ ṣeun.
Tó bá ti bímọ, ó tọ́jú ọmọ ẹ̀ ní kókó.
Ẹ ṣeun, ẹ ṣeun. Pé o dẹ̀jẹ̀ lé ọmọ lórí.
Ìyẹn ò túmọ̀ sí pé bóyá kíná ti ń
Ẹ̀kọ́ ló tán sí títọ́ ọmọ, ó ju ó kọjá.
Ó jù yẹn lọ.
Ó mú mi rántí sinimá kan tí mo wò. Bó ṣe bímọ lẹ̀ báyìí, ọmọ àkọ́kọ́ tó fún ọmọ ló gbójú wíńdò lọ, ló sá lọ. Ọkọ ṣàfi tipátipá fẹ́.
Tó bá jẹ́ bá ṣe gbóhùn sílẹ̀ nìyẹn ńkọ́?
Torí pé ọkùnrin míì ní ọkọ ilé òsì ẹ̀kú, ọkùnrin míì ló nífẹ̀ẹ́ sí, kò fẹ́ ọkọ tó fẹ́ sílé mọ́.
Ọmọ ọ̀rọ̀ mọ́.
Ó tẹ̀lé yẹn lọ. So ẹlòmíì, ọmọ míì ló wá gbọ́ ọmọ yẹn tó ọmọ 18 years ló wá bẹ̀rẹ̀ sí tọ́jú ọmọ. Tọmọ bá ń sunkún lọ́wọ́ ẹlòmíì báyìí, tó bá gbé e fún ọmọ yìí, ọmọ ò dákẹ́. Ó wá padà wá lẹ́yìn oṣù 6, eléyìí ò sì ẹ̀ pẹ́ pé òun ó gbọ́ ọmọ dandan ni. Ìyẹn bá lóun ò lè gbọ́ ọmọ fún un pé ah, ìyà tí mo jẹ lóṣù 6, ó ṣẹ̀ lọ Ó ṣẹ̀ lọ wá gbàtán ní kó má fún un láwọn oúnjẹ kínní mọ́, ló ṣẹ̀ lọ wá ẹni tó ń fún ọmọ lọ́mú tó lọ gbọmú lọ́wọ́ rẹ̀.
Báwo ló ti fẹ́ san padà?
Lọ́wọ́ rẹ̀.
Pé ṣé o lè ṣe gbogbo nǹkan? Wọ́n wà lẹ́nu ẹ̀ báyìí tán sì ń jà tó à lóun ò gbọ́ ọmọ òun padà níṣẹ́.
Ó yẹ kí àwọn nǹkan mi wà tó yẹ kó yẹ ká máa ṣe fáwọn ìyá yìí pé kóyè wọn lè máa pé nǹkan tó ṣe yìí ṣe, ó yẹ kó dá ẹ dùbúlẹ̀ pé kó máa lò ẹ́ ni. Torí fún kí ni bí Ọlájùmọ̀kẹ́ ṣe sọ, ṣafẹ́ sọ̀rọ̀ ti tẹ́ńkẹ́ ọmọ mi wà ti dẹ́ pé ọmọ yẹn, ọmọ mi burú lásán báyìí, alájúlẹ̀ ní wùrà, kò ní sùn.
Kò ní sùn.
Ó dòru àbí pé báwọn ṣe sọ ní á sùn lọ́sàn-án, wọ́n sì máa dòru ṣẹlẹ̀ alájúlẹ̀. Ìwọ náà tó dẹ̀ sì wà lẹ́gbẹ̀ẹ́ o tó bẹ́ẹ̀ kó sùn.
Mo ló fẹ́ gbà.
Ọmọ mi wà tó jẹ́ pé tẹ bá fún ní Ìgbẹ́ kíkó.
Ìgbẹ́ kíkó.
Ọmọ mi wà tó jẹ́ pé tẹ bá fún ní oúnjẹ eléyìí, kò ní gbà.
Ọmọ tí ò tí lè sọ̀rọ̀.
Ọmọ tí ò tí lè sọ̀rọ̀.
Ọmọ ẹgbẹ́ máa sunkún, ọ̀ máa wò pé wọ́n ló máa forí rò pé bóyá ẹ̀dọ̀ ló
Bóyá kinní kan ló ṣe kinní kan, ọjọ́ tára ẹ̀ máa gbóná ńkọ́?
Ìkàsẹ̀ lọ́mọbìnrin.
Ah, kò tiẹ̀, èmi ò tiẹ̀.
Èmi níwòye tèmi, onírọ́ àti ọ̀dájú.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó bá lè parọ́ fún ọkọ ẹ̀ ipò òun lọ fún adoption, tó dẹ̀ mọ̀ ipò tí bímọ síbì kan tẹ́lẹ̀, tó dẹ̀ jẹ́ pé ọmọ tó bí tẹ́lẹ̀ yẹn òun ló fẹ́ lọ gbé ha, Ẹni yẹn ò gbìyànjú.
Tó bá máa fa ọ̀rọ̀ yẹn gan lọ sí ilé ẹjọ́, ó yẹ kí ilé ẹjọ́ gan sọ fún pé kò tó láti ṣe ìyá ọmọ náà.
Ṣé wàá rí nǹkan tó wà ilé ẹjọ́ mi rò bẹ́ẹ̀ ní tí mo ṣe sọ pé ọ̀rọ̀ yìí tá a bá máa fà á lọ fà á bọ̀, ìjọba la máa padà dẹ́bi fún, torí ilé ẹjọ́ orílẹ̀-èdè Nàìjíríà ò rí bẹ́ẹ̀.
Ó yẹ kí ilé ẹjọ́ dájọ́ fún oṣù 6.
Tó bá yẹ pé ẹni tó ń béèrè pé èló ló ti ná, ó wá ti
Èló ló ti ná.
Gba lọ́ọ̀yà.
máa jẹ gbé 5,000, 10,000, 100,000 níbí báyìí sìn pápápá. Àti yàtọ̀ sí yẹn, káàtẹ̀ wá mú ti bribe, káàtẹ̀ gbà pé lóòótọ́ láàrin àwọn agbófinró àti àwọn onídàájọ́, àwọn tó tiẹ̀ tí wọ́n lóòótọ́ wọ́n wà ń bẹ̀.
Ọwọ́ ti bọ́ kọ́wọ́.
Kí lòfin gangan sọ?
Wọ́n máa ní kán gbé.
Kí lòfin orílẹ̀-èdè sọ? Ta ló lọ́mọ gangan lóòótọ́? Tí ìyá ọkọ yẹn bá ti lè jẹ́rìí pé òun ló bí ọmọ yẹn lóòótọ́, òun ló máa gba ọmọ.
Òun ló ní ọmọ lóòótọ́, àmọ́ ṣó lè tọ́ ọmọ yẹn bó ṣe tó àti bó ti yẹ? Èmi rò wípé báwo la ṣe máa ń sọ kínní yẹn náà? Èmi rò wípé tí tọmọ yẹn ló yẹ kọ́kọ́ fi síwájú.
Ibi tí mo lọ nìyẹn
Kán wo ibi tọ́mọ bá fẹ́ dúró sí pé ṣé o fẹ́ lọ ni.
Kò tí ẹ sọ̀rọ̀ pé bóyá ṣo fẹ́ lọ ni, ẹni tó máa tọ́jú ọmọ yẹn dáadáa.
Tọ́jú ọmọ yẹn dáadáa.
Tọ́mọ̀ pé ṣó kún ojú òṣùwọ̀n.
Láti tọ́ ọmọ.
Ṣó ráyè tọ́mọ.
Ṣùgbọ́n ṣé òfin orílẹ̀-èdè Nàìjíríà máa ń yí ẹ̀yẹ nǹkan tó gbọ́mọ fún ẹfẹ́ni tó yẹ kó gbé fún, fẹ́ni tó bá wù wọ́n láti gbé fún? Ẹ jẹ́ àtúngbé pè yìí. Hello.
Hello, ẹ kú ètò.
Ẹ kúrò lẹ́, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Sunday ló ń pè yín láti jẹun.
Ó yẹ bá wa dá sétò.
Hello.
À ń gbọ́ yín, ẹ tẹ̀síwájú.
À ń gbọ́ yín.
Ṣé wọn ẹ kú iṣẹ́ ọpọlọ?
Ẹ ṣeun.
Ìmọ̀ yín ò ní jọba.
Àmín, àtẹ̀yìn náà.
Àmì àfihàn náà.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ẹ ṣé sà.
Ẹ ṣeun.
Ẹ ṣeun púpọ̀. Tó bá wá ti wá jẹ́ pé
Ibi tèmi ti ní wàhálà pẹ̀lú kí ni ìwé ṣòfin orílẹ̀-èdè ẹ mọ̀, òfin ni àwọn lọ́ọ̀yà, ọ̀rọ̀ tí wọ́n bí sójà ni. Kí lòfin sọ? Ẹ má gé ládàá, ẹ má gé ládàá yẹn náà ni kò sí kan tó kàn wọ́n. Bóyá ó sọ pé kẹ́ lu ọ̀bẹ o, tí ó bá sí ìgbà yẹn láì ṣe wá lè máa fà bọ̀ fà bọ̀. Ṣùgbọ́n irú ọ̀rọ̀ yìí, ó ṣeé ṣe kóbìnrin yẹn jàre nílé ẹjọ́, torí pé òfin wa àní ó ti tó àní ó kéré tó àti tọ́dún 12 táwọn èèyàn ti sọ pé 1999 constitution tá à ń lò yìí, ẹ jẹ́ gbogbo àwọn amendment tá a ti ṣe, as amended, as amended, ẹ jẹ́ asọ́dòfin gangan gangan gangan.
Ẹ jẹ́ àtúnṣe, bẹ́ẹ̀ ni, Ibi tó yẹ ká ti wò pé àwọn onímọ̀ òfin, àwọn adájọ́, gbogbo àwọn parapọ̀ kí wọ́n ti ń pè, ó yẹ kí wọ́n jókòó kán tún tún àwọn òfin wọn ṣe, pé kán tún yẹ̀ wò pé kínní yìí ṣó tọ́.
Nílùú òyìnbó tí mo sọ lẹ́ẹ̀kan, tí mo fi ṣàpẹẹrẹ lẹ́ẹ̀kan, ẹ rí wọ́n máa béèrè ní pé ṣó èló ló ní àkáǹtì ẹ̀ tó fẹ́ fi Ṣé ní ọdún 10 sísìn, ṣọmọ yẹn ṣì máa lọ léèwé?
tó fẹ́ fi tọ́.
Iṣẹ́ wo ló ń ṣe? Èló ni salary ẹ̀? Tó bá jẹun, tó bá jẹ, tó bá ṣe kíní kan, tó bá yọ owó bàtà já, owó ó fẹ́ ṣe wig, ó fẹ́ ṣe, tó bá yọ owó ẹ̀, ṣó máa rówó tọmọ yẹn? Gbogbo yẹn ló máa gbé yẹ̀wò, tó máa mọ̀, tó máa fi ṣe
pé bóyá
ibi títí ìlú òyìnbó lè dé, wọ́n lè sọ pé àti grandma àti ìyá ẹni tó lè tọ́ ọmọ yẹn náà,
Gbọmọ lọ́wọ́ nínú àwọn méjèèjì.
Wọ́n á lọ gbé fẹ́ni tó tọ́ láti tọ́ ọmọ.
Tó bá jẹ́ pé yẹn náà ni, ṣùgbọ́n kó má tiẹ̀ bọ́ sára ọwọ́ arábìnrin yẹn, torí arábìnrin yẹn ò kì í ṣàbíyamọ tòótọ́.
Níwọ̀n ìgbà tó bá ti jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, ó ṣeé ṣe kó padà bọ́ sọ́wọ́ ẹ̀, torí n tó fi sàn di ibi tí ìmọ̀ tèmi dé, òun ni pé ẹni tó lọ́mọ, ẹni tó bí ọmọ Gbọ́mọ fún.
bí ọmọ ló lọ́mọ.
So dábàá ti ṣe àwọn ẹni táwọn olóyìnbó ń pè ní update, tá a ṣe àtúntò àwọn òfin yẹn.
Ìgbà yẹn náà máa ní kó bẹ̀yà.
Ẹ ṣe dẹ̀ mọ̀ pé tí irú ìyá yẹn tó bá ti rí ẹni tó máa ta ìyá yẹn lólobó pé à bọ́ bá gbẹ́jọ́ ìlọlé ẹjọ́ o, ọmọ náà máa arábìnrin yẹn náà máa gbọ́mọ, ìyá lè gbọ́mọ sá lọ.
Ìyá yẹn tún jẹ̀bi.
Kẹ̀ má tiẹ̀ rí fèrèfèrè ìyá mọ́, torí ìyá ìyàwó pẹ̀lú ìyá yẹn ṣe ń sọ̀rọ̀ lọ́jọ́ yẹn.
Ìyá tí mo jẹ.
Pẹ̀lú ìyá tí mo jẹ, ó kúkú lè gbé sá lọ kó wò pé ẹ ní rí mi tà tọ́ mọ́.
Ọgbẹ́ ọkàn ni.
Bẹ́ẹ̀ ni.
Pé ìyàwó tí ọmọ ẹ fẹ́.
Ọmọ mi tó
Ẹ mọ̀ pé tí ọba fẹ́yàn níyàwó, Ó ti di ọmọ.
ó ti di ọmọ. Ó ti di ọmọ. Ó yẹ kó máa ṣiṣẹ́ ọmọ sí ìyá yẹn.
Ó yẹ kó tọ́jú ìyá yẹn. Ẹ wo, àkókò tí kò wá ń pápá mọ́, ẹ jẹ́ máa kó ẹrù wa kan máa ká kúrò lórí ètò kan tó lé wa dànù. Ẹ wo, ẹ̀yin ará lé, àmọ̀ràn tí mi á gbà yín ní ṣókí òun ni pé ká mọ ọmọ ẹni tí à ń ṣe. Ìwọ tó fẹ́ fẹ́ ìyàwó, tó fẹ́ lọ́kọ náà, ibẹ̀ náà ni gbogbo kíní ti ń bẹ̀rẹ̀. Mo rú èèyàn tó fẹ́ fẹ́. Ẹ̀yin agbófinró kẹrẹ àti àwọn aṣòfin, ẹ̀yin náà gbìyànjú kẹ́ gbé òfin wa sókè kí ó lè ní ẹni tó tó Láti fi ṣe ohun tí ó tọ́. A ní rí jù báyìí lọ lórí ètò Obìnrin ni Mí fún tòní. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa, gbogbo ẹ̀yin tẹ́ pè wá wọlé. Ẹ tún pàdé wa ní ọjọ́ Ẹtì ní dédé aago 4 sí aago 5. Orúkọ tèmi kò yí padà, Rachel Roberts àti àwọn baby girls Ọlájùmọ̀kẹ́ àti Ọlọ́ládé Mrs Money láǹkì pé
ó dàbọ̀.
Kò ṣeé mání ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni Mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá. Máa rìn, máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún fẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
gẹ́gẹ́ bí ìyàwó.
Yorùbá ló láṣà.